A rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin lọ́jọ́ ṣe pé nítorí pọ́kọ ò tọ́jú wọn tó, wọ́n ti di olóṣó, wọ́n ti di alágbèrè káàkiri.
Ṣé kí n gbé yín débẹ̀? Tá a bá jọ jáde ń sìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe bá tí máa mú yín jáde, tẹ́ bá fẹ́ rólóṣó, ẹ̀ sì rólóṣó bíi 350 ní junction Pàṣẹkẹ́ sí Kólóbó. Olóṣó tó máa wọ 350 ẹ máa rí olóṣó ọ̀yà àpàyẹn ló pọ̀ jù lábẹ́òkúta.
Ìyẹn àwọn obìnrin tó yẹ sí pé wọ́n bá wọn sùn, wọ́n ń gbowó.
Bẹ́ẹ̀ ni, èyí tó bá gba 3,000, 4,000, 5,000, wọ́n ń ṣe nìyẹn. Kọ́ sí àtẹ̀jìlẹ̀ kan gbowó ọ̀nà máa jẹun. Wọ́n ń ṣe nìyẹn, wọ́n pọ̀ gan.
Ṣé ẹ sì rò pé nǹkan tó ń ṣe yìí, wọ́n lè padà lù wọ́n?
Wọ́n ń lò wọ́n náà ni, wọ́n ń gé orí wọn, ń jápá gbọ́sẹ̀ lọ. Wọ́n dẹ̀ tí ń tẹra mọ́ nígbà kan náà pé báwo lọ́dọ̀ la kí làwọn fẹ́ jẹ. Ìwọ̀n ẹ̀ tán pa yẹn, ìyẹn kó sọ́wọ́ nìyẹn. Wọ́n bìrì pẹ̀lú tó bá ti mú kó sọ́wọ́ ni.
Ní àwọn kan náà wà tí pé àwọn ọkùnrin míì wà tí pé sẹ́yìn pé ńgbà tẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹni ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti di olóṣó kalẹ̀, ló ti ń wá ẹni tó máa fẹ́.
Bẹ́ẹ̀.